Sule no be Vitafoam. Gbẹ̀sì. Obo.
Èkúté tó ń wà nulẹ̀ òun ló wọnú freezer lọ́jẹ́rọ́. Ìwọ ọmọ òṣì, ibo lọ́lọ́ tí wọ́n lọ èrú wà, iná tí wọ́n jẹ́ yẹn náà, nínú iná yẹn náà ló kù sí báyìí nísìn.
Ìgbà tí wọ́n ṣe test fún mi, mo wá bi wọ́n pé kí ni í ṣe mí. Àwọn àǹtí ni wọ́n wá sọ fún mi pé èmi ti lóyún.
Padà jẹ́ nǹkan lókun.
Ẹ má fún mi ní nkẹ̀kẹ́ ìgbà nkẹ̀kẹ́.
Wọ́n gbà súùtì oúnjẹ.
Ìgbà súùtì oúnjẹ.
Ó fi fún lójú àti ẹ̀yìn kan sí ọ, ẹ̀yìn kan sí ọ, ọlọ́mọdé ọ̀daràn sí mi lọ́rùn.
Ó ń bá alájọṣepọ̀.
Kí n sọ pé mọ́mi ò lè dànù, mọ́mi ò lè dànù, kí ni kémi ṣe sí ọ̀rọ̀ oyún ní ìsìn?
Tó fi oyún sínú ọkùn ẹ, ńgbò bá dẹ̀ ti wá rí ẹni tó foyún sínú ọkùn ẹ, wàá wá lè rú wà ọ lọ wọná iná èrú wà.
Ó yẹ wọ fi stoop lẹ́jà rí mo, àní mo ní láti rí wọn, ó dẹ̀ wà urgent.
Well, I have no idea on how to see. Àṣé mo mọ ibi tó lọ ni. Ìjọ táwọn ọlọ́pàá dé tí wọ́n gbé ọ̀kọlà tí wọ́n sọ sínú váàní wọn pé wọ́n fẹ́ máa gbé lọ. Ṣé bí wọ́n ní kóun náà kẹ́rù ẹ̀ kó máa lọ lọ́jọ́ yẹn ni? Ṣé bó ṣojú àwọn méjèèjì? Kí ni? Wíwà láàní. Táwa ló fún lóyún. Mo wá kúkú ba yí ara ẹ jẹ́, mo wá dúró lógiri. Gate man ọmọ tí wọ́n ti mú wá ṣá ní ṣáálá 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 ló gbọ́dọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá kò ṣáálá ilé wọn tún gùn sọ́nà fún gbó báyìí láyé tòrò, ibẹ̀ ni wọ́n ti wá mú wá sí ilé yìí.
Ó ṣe sọ anything yẹn, tó bá sọ anything, ó ti lọ nìyẹn, ó lọ tẹfẹtẹfẹ.